Kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Adéníyì Òdúfuyè. Lónìí, ìdánilẹ́kọ̀ọ́ wa yóò dá lórí àṣà bí a ṣe ń dúpẹ́. Ní ilẹ̀ Yorùbá, ó ṣe pàtàkì kí ọmọ Yorùbá kọ́ àṣà bí a ṣe ń dúpẹ́ torí wípé kí ni? Wọ́n ní bí a bá ṣe ni lóore tí a kò bá dúpẹ́, ǹjẹ́ kí ni wọ́n ti ń wí? Ìyún yóò dàbí ẹni tí ọlọ́ṣà kó lẹ́rù rẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹni tí ọlọ́ṣà kẹ́rù rẹ̀ lọ ni, bẹ́ẹ̀ ni ó ti rí. Nípasẹ̀ ìdí èyí, ọmọ tó bá jẹ́ ọmọkùnrin ní ẹ̀wọ̀n Yorùbá tí wọ́n bá ṣe é lóore, ó yẹ kó dúpẹ́ pẹ̀lú ìdọ̀bálẹ̀, kó sọ wípé ẹ ṣé àdúpẹ́. Èyí tó bá sì jẹ́ obìnrin gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó yẹ kóun náà kúnlẹ̀ ẹsẹ̀ méjì rẹ̀ kó sọ wípé ẹ ṣé àdúpẹ́. Ní báyìí, a ó ka àkọ́sórí kékeré kan tí ó ní sọ nípa ìdí pàtàkì tí a ṣe ní láti kọ́ àṣà bí a ṣe ń dúpẹ́. Ó yá, ẹ máa bá mi ká lọ. Àṣà bí a ṣe ń dúpẹ́. Àṣà bí a ṣe ń dúpẹ́. Ẹ̀yin ọmọdé, ẹ káṣà kan, àṣà bí a ṣe ń dúpẹ́. Yorùbá bọ̀, wọ́n ní bí a bá ṣe ni lóore tí a kò bá dúpẹ́, gẹ́gẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Thank you ní lédè òyìnbó, adúpẹ́ ní lédè Yorùbá. Kọ́kùnrin rágbàlagbà kó dọ̀bálẹ̀, kóbìnrin rágbàlagbà kó sì kúnlẹ̀, ẹ ṣé àdúpẹ́. Tó, àkọ́sórí yìí ò jù báun lọ. Ẹ jẹ́ ká kà á, ká mú ìwé wa àti ohun ìkọ̀wé sí àti ohun ìkọ̀wé sílẹ̀, ká ṣe kí ni? Ká kọ ewì kékeré tí mo kà yìí sínú ẹ̀. Ṣé ẹ ti gbáradì? Ó yá o. Àṣà bí a ṣe ń dúpẹ́. Àṣà bí a ṣe ń dúpẹ́. Ẹ̀yin ọmọdé, ẹ káṣà kan, àṣà bí a ṣe ń dúpẹ́. Yorùbá bọ̀, wọ́n ní bí a bá ṣe ni lóore tí a kò bá dúpẹ́, gẹ́gẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Thank you ní lédè òyìnbó, adúpẹ́ ní lédè Yorùbá. Kọ́kùnrin rágbàlagbà kó dọ̀bálẹ̀, kóbìnrin rágbàlagbà kó sì kúnlẹ̀, ẹ ṣé àdúpẹ́. In other words, let me briefly explain what today's poetry is all about. It's about you having that culture of doing what? Of saying thank you, appreciating whatever anyone has done for you. It is very, very important because if someone do anything for you and you fail to appreciate that person and say thank you, it's as if you just cut away with the person's belongings. That is the meaning. So, as a Yoruba boy, a male child, you have to prostrate to say thank you, which is Ẹ ṣé àdúpẹ́. And as a girl, you have to do what? You have to kneel down and say thank you, which is Ẹ ṣé àdúpẹ́. So once more, let me read out the poem for you again. Àṣà bí a ṣe ń dúpẹ́. Àṣà bí a ṣe ń dúpẹ́. Ẹ̀yin ọmọdé, ẹ káṣà kan, àṣà bí a ṣe ń dúpẹ́. Yorùbá bọ̀, wọ́n ní bí a bá ṣe ni lóore tí a kò bá dúpẹ́, gẹ́gẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Thank you ní lédè òyìnbó, adúpẹ́ ní lédè Yorùbá. Kọ́kùnrin rágbàlagbà kó dọ̀bálẹ̀, kóbìnrin rágbàlagbà kó sì kúnlẹ̀, ẹ ṣé àdúpẹ́. Tó, títí di Ọjọ́ míì tá ó tún máa pàdé. Èmi ni olùkọ́ yín nítòótọ́, Ọ̀gbẹ́ni Adéníyì Òdúfuyè. Ire o, ó dàbọ̀.